Àdìó bàbá mi, ọmọ ajílá ló ọ̀ṣọ́, ọmọ ajífọjọ́ gbogbo dán bí egbin, ọba tẹ́mílẹ̀ mo wẹ́ ní o, ohun tí mo wá wá jórí ẹni lọ. Ẹ dákun ṣàlàyé fún wa kí ní jáyé o.
Ọmọ mi Àdùnní Zainabu o, àmọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin. Ọmọ mi Àbíkẹ́ Ọlọ́run níjẹ́ ọkú mọ́ lọ. Káyọ̀tún mi lórí ìrìn ọmọ ni. Ohun tí ń jẹ́ ayé o, ayé tó tó o, ayé ayé bí sínú ayé ẹni ni. Kọlọ́run má jẹ́ ayé orí wa mọ́ o, ayé lé o, ònìyàn ṣòro o. Ọmọ mi dákun mọ́ gbára lẹ́lẹ́rùn ara. Olódùmarè lọ́ba tó yẹ ká gbára lé. Ayé lónìí máa jó lọ mú ẹ̀yìn ẹ̀. Tó bá ń jó lọ dákun mọ́ sásùn para. Ó ṣeéṣe kó o bójú ẹ̀yìn kan ti pòórá lẹ́yìn ẹ̀. Òfúnilẹ́dì yẹn sì fi gbòǹdìdì ọmọ lọ́wọ́ ẹni láyé. Ló mú mi rántí Gbọ́lágadé o, tí ń sáré owó. Gbọ́lágadé ń sáré ọ̀la. Owó wó lọ sọ́dọ̀ ayé. Kò dúró délé nù màrí ọba tó ń fún ní lówó. Ayé fún Gbọ́lágadé lówó tán. Gbọ́lágadé dolókìkí o. Gbọ́lágadé dọlọ́lá láyé. Kò pẹ́ kò jìnnà àìsàn dé bá Gbọ́lágadé o. Gbogbo ọmọ tó ń bí pátá ń gbogbo wọn pátá ń lọ́kú. Ilé tó kọ́ gbogbo ẹ̀ dáwòrò ni. Ilé tó kọ́ gbogbo ẹ̀ padà dáwòrò. Òkìkí tó ní ó padà wọ́n mi ni. Ìyàwó tó fẹ́ ó padà sókún ọ̀ṣọ́ gangan ni. Gbọ́lágadé ṣe bẹ́ẹ̀ ó filẹ̀ ṣaṣọbora. Mo fi ní mọ́sárì o, mọ́sárì ọ̀la, mọ́pàrà rẹ̀ torí àtúbọ̀tán o. Àdùnní ọ̀la o, Àbíkẹ́ mi àdúmọ̀ọ́dún arẹwà lóbìnrin. Tọ́ba ní ìdálẹ́ni tí ń kéwì látẹ̀kan. Ẹ sọ fún wọn pé mi gangan lẹ́nu nàbì tí wọ́n ń wí o. Ẹ sọ fún wọn pé mi gangan lẹ́nu nàbì tí wọ́n ń sọ.